Hey, babe.
MMEs.
Hey, hey. Babe, you're looking so beautiful. Babe.
Oh, are you sure?
Yeah. Damn.
Should I take that for a compliment or an awareness?
Babe, you're so amazing.
Thank you, darling.
Yeah, you look so beautiful. Yeah, you're so amazing.
Thank you.
For real.
Orí pé mi ò tètè dá ẹ̀ mọ̀ mọ́ because ìjẹta tó wá
For real.
Steadily, steadily.
Mercedes Benz ló gbé.
Ben,
And the next thing, you came with Venza. Wow.
that's the thing.
I like Venza so much.
Really?
Yes, it's one of my favorite car.
Are you kidding, babe?
Honestly, though, mọ́tò kékeré ni, but I mean, I just like it. You know, there's this special thing about Venza that I like.
Tell me.
Ó tún wá jẹ́ white. Wow.
You be me fancy.
Okay.
It's not like I'm tripping, you know, because Dad many series of cars, luxury cars, you know, like
Yeah, I understand you.
Ìfọ́sí mi mọ̀ gbà mí.
Bentley, Ferrari. As a matter of fact, èyí tó kéré jù ní mọ́tò popsi mi ní G-Wagon.
Ẹ̀wọ̀n tó gbà mí.
Are you kidding?
Yeah, but I just like this Venza. There's a special thing, you know, the dashboard.
Yeah,
I so love Venza.
Alright, babe.
You never see anything.
Mm.
You never see anything. You just
Babe, is this not my cake house?
Oh, okay. You like it?
Yeah.
Oh, any other really like it because it's not luxury to me, but you know, ọ̀rẹ́ mi kan ló rà fún mi.
E dey smoke igbo.
Wow, what was her name?
Her name is Wumi Toriola. She's a celebrity.
Wumi Toriola.
Yeah, she do movie like this.
Yeah, I think I know her. Yes, I know her. I know her.
Okay. But èmi sọ fún wọn, wọ́n ní next time tó bá máa ṣe gift fún mi wọlé, kó jẹ́ bóyá bíi Chanel or Louis Vuitton.
Oh,
Ṣùgbọ́n àwọn luxury bags bẹ́ẹ̀.
I'll just get it for you, babe. Come inside, please. Just come inside. I miss you.
Baby, you know what?
Yeah.
I don't want you to stress it. Let me come and drive.
You wanna drive me?
I mean, I love this car.
Oh, babe.
I like Venza. I love to drive it a lot.
So you're gonna drive me?
Yeah.
You're gonna drive me crazy.
Not too boy.
I love you, babe.
Àwọn aṣiwèrè méjì. Àwọn aṣiwèrè àtòsínwín méjì.
Babe, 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 wait. I really love your dress. Fucking love your dress. Like, you need to say wá jẹ́ Jímọ̀.
Let me pass.
Like, you're putting on jalabia. You're just so amazing. Okay, 'cause ojú tí mo máa fi ń wo àwọn ọmọ Èkó, like, I'm always like, ṣé ọmọ gidi ṣì kù ṣá ní Nàìjíríà?
Oh, of course.
Yeah, like you're so different. For real.
Thank you.
Yeah, I mean it, babe. And you're looking so beautiful. Like, no tattoos, natural beauty, no makeup, babe. I feel like I'm the happiest man on earth right now, babe.
Are you for real?
Uh-huh.
Actually, I don't really like that tattoos of a thing. In fact, imú tí mo pierce gan, wọ́n force mi láti ṣe ní Canada.
Are you kidding?
Yeah, for real. And torí mo pẹ́ ní Canada àbí torí pé wọ́n bí mi síbẹ̀, kò mean pé kí n sọ home training nù, yeah. I'm actually a practicing Muslim.
Really, nigga?
Practicing Muslim. Really? Oh, mean it?
Yeah, ọmọ ni mí.
Okay, calm down, babe. Should I recite Fatiha, Surat Fatiha?
Are you pulling my legs?
No, I'm just saying, babe. I'm just saying.
Okay. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Amen.
Hey, wow, babe, this is so amazing. You are so amazing. So more you just made me speechless for you, babe.
Thank you.
Yeah. You know, Alaja go mama do not to Yeah,
Mm. Are you sure she's going to accept me?
definitely, babe. She will accept you. That's a must.
Thank you very much.
Yeah, I love you so much.
Actually, tó bá sọ fún mi pé èmi náà máa rí onítèmi ní Èkó, mo máa jiyàn because ṣùgbọ́n orientation ti máa ń ní nípa àwọn ọkùnrin Èkó ó bad gan because they are full of cheats.
Yeah.
They cheat a lot. They tell lies. Wọ́n máa fi dúdú pé funfun fún ẹ. They are too dramatic. You know, they don't want to settle down. They just want baby mamas everywhere. They don't even want to take responsibilities for anything.
So gbogbo àwọn kìíní yẹn ó máa ń jẹ́ kó rí fọ́ mi. So I've always made up my mind pé Ọlọ́run ò ní jẹ́ kí n settle for Naija boys. But I mean, when I saw you, the day I set my eyes on you, I knew you were the one for me. Àtìgbà yẹn ni mo ti pa ọkàn mi pọ̀ pé no.
Hey.
I mean, wo ìròyìn ọ̀tá gbọ̀n. Ṣáà jẹ́ ká máa lọ sọ́dọ̀.
Hey, you're so sweet.
Okay, jẹ́ ká tètè máa lọ.
Yeah. All right, I'm alone. It's just you me come this was baby, but like I'm always happy for real. I'm always happy, babe. You me come out. You know them.
What?
Can you just wind down, come up out of it?
You don't do that!
Báàmì yẹn wà, alákẹ́lẹ́ lẹ́yìn. Àkókò pọ̀ bẹ́ẹ̀ màámi. Àwọn àmì ẹ̀bó káàdì fáwa. Àwọn ti pẹ́ gan fúlẹ̀ wẹ̀ kàn fún wa lẹ́sìn 20 tó ti pẹ́ gan sẹ́ẹ̀.
E dey smoke igbo.
Hey, what's going on?
Fúlẹ̀ wà á ti sọ yìí.
For real, me, mo worry. Actually, ṣo mọ̀ pé popsi mi dey on street.
You gonna explain tire.
Okay, so ó normal kí
Yeah, I understand.
Ẹ fásitì mi mọ̀ gbà mí.
gbogbo wọn mú mi. Tí bá dé láti Canada bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa ń tò sẹ́nu gate wa ní tó máa ń tọrọ owó.
Ẹ mọ̀ tó gbà mí.
But ojú àwọn ilé ìkó bí family ẹ̀fẹ̀ ni I don't really know.
Ẹ dúró kí lẹ fẹ́ gan.
Bàmí tí wàá lè aláyé nìyẹn yóò aláyé ní káláyé tẹ̀. Àmì tó ààrẹ ti yẹn fígò fígò bá ń bọ̀ tẹ́ wọ́n bá wa.
I understand it.
Ẹ má jára kẹlẹ́ èèyàn tí wàá ní lórí títì ẹ̀ tó máa jẹ́ ṣe 20 tọ́jọ́ wà ní 20 sí. Bàbá kọ́ ṣe fẹ́ káwọn ọmọ wa wọ́n ni Alákẹ́ ó ti pẹ́ gan ṣá.
I
But kò sí wèrè bàmí ẹ mọ ó ṣẹlẹ̀ ẹ kò fọ́ àwọn sàǹdí yẹn káwọn bá ti wà lẹ́.
kí lẹ fẹ́ gan. You know what? I don't like all this drama. Let me just give him like £100. Yeah, I think that will be okay.
Ah, 100,
Hey, calm down.
100, 100, no, £100 is too much.
Yeah.
I mean, I really ò ní appreciate foreign currency is too much. O lè fọ́n bóyá bí 200.
200. Come on, babe. Big boys, no one now.
We are ṣe ní bóyá bí 1,000.
1,000. Okay, check in, check.
À ń kí ló ń ṣẹlẹ̀ fiyọ̀lẹ̀ fiyọ̀lẹ̀ ọmọ àjọ wà nù kọ̀ ló ń ṣe àfiyọ̀lẹ̀ wà fiyọ̀lẹ̀ jọ.
Dead body go surplus.
Ayé ìṣe ẹ̀ máa bàjẹ́ ni. Ẹni kú lẹ́sẹ̀. Ìyá ni, ìyá ni. Àlàkẹ́.
Àlàkẹ́ ti fọ́gò jápa jápa.
Ìyá yìí máa bàjẹ́ ni.
Àmì kò lọ bẹ́ẹ̀.
Ó ní kò ní jẹ́ fún ẹ. Ó ṣe dúró. Ìjà ìwọ́sẹ̀ máa bàjẹ́ jẹ́. Máa kú gbogbo fún ẹni. Èmi Alake Toronto. Ó ní kú lẹ́sẹ̀. Ókè, ó yá. Bàbá ní ẹni street. Èmi ní churches. Bàbá sí ẹ jẹ́. Olóṣù olóyìnbó. Ó fẹ́ bàjẹ́ tẹ̀mí jẹ́. Tí mo bóyá mo ti ní ibùjókòó ayọ̀ mi. Ókè, ẹ máa mọ̀ sẹ́. Ẹ máa mọ̀ sẹ́. No, baby.
Huh?
Báwo ni?
Eh?
I'm so sorry.
Baby, tattoo. Baby, tinted.
Canada mo ti ṣe.
Canada. Baby.
Ó pọ̀ òun pè mí jù ah babes, ó pè mí jù mọ̀ pé kíní pressure ti wà lára mi.
So mo pé time ti lọ. Mọ́mí dẹ̀ ti máa lọ sí Jumat. So ti yẹ and ọ̀la dẹ̀ ní weekend Saturday sí. So ìwọ àti mọ́mí ẹ lè ṣeré lọ́la, màá gbé mi move. Màá wá gbé fúnra mi baby. Ọmọ tí wàá sí mọ́mí bá dẹ̀ jọ ríra lọ́la, ẹ máa ní time fúnra yín. Bí o mọ̀ pé weekend náà ni baby. I love you. Jọ̀ọ́ torí Ọlọ́run. Kọ̀ bọ́lẹ̀ màá.
Olórí burúkú ni ìyá ẹni tó ṣí èrè ni. Apá fẹ́ pa alájà ṣá. Àbọ̀ olórí burúkú tó ṣe èrè máa gbọ́ tí kí gbogbo fún ẹ àbó ṣí èrè ni.
Hey, baby.
Wá máa pín gbogbo bá ṣí ẹnu ẹ. Òkè alájà ò ní rúkú tó máa fi kú.
Okay, baby.
Àyùmá jókòó jáde àkìlọ̀ ṣe ẹ̀ náà mo dé ibùjókòó ayọ̀ mi ṣọfẹ́ bá ibùjókòó mi jẹ ní kí ló ṣe jókòó dáadáa.
Okay, baby.
Ṣòwò sọ pé fẹ́ fọwọ́ sí i pé o love me.
Ah, yes, I will.
I love you too now. Kí ló ṣe é mú ìpín ìdè láìkí máa pa jókòó súnmọ́ bí.
No, I'm more okay, right, baby. Yes, I love you.
Jókòó dáadáa, ló seat belt ẹ, ló seat belt ẹ. Wàá rí pé mo wò ó.
Yeah.
Eléyìí nìkan kan o, mò ń wà láti máa desk driver ní mi láàrin 20 minutes. Ọmọ tó dà lájà. Ó yá ó yá yá, jókòó dáadáa, ló seat belt, ló seat belt. Michael Kors tó lò láìkì yẹn. Má gbọ̀n, má gbọ̀n, ṣó tuntun mi ò ní. Ọ̀nà máa yà. Kiss me, baby.
It is finished.